Òkùnkùn Onílé Iná apá ti gbé tuntun jáde o. Fún ẹ̀yin tó ti wo apá kìíní títí dé orí apá kejì movie, ẹ̀kọ́ wo lẹ rí kọ́ nínú movie náà? Apá ṣe bẹbẹ àti Àníkẹ́ Àmì nínú movie tá ń sọ̀rọ̀ lọ́wọ́ nípa rẹ̀. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa ò lè dúró láti wo nǹkan tó máa ṣẹlẹ̀ nínú apá kẹta. Kí lẹ rò pé ó máa ṣẹlẹ̀ nínú apá kẹta? Ẹ bá wa drop ẹ̀ sí comment section. Ṣé Àpá máa pa ìyá ẹ girlfriend ẹ̀ ni? Torí ó ti pa bàbá girlfriend ẹ̀ nínú apá kejì. Kí lẹ rò pé ó máa ṣẹlẹ̀ tó bá find out nínú apá kẹta? Ẹ bá wa drop ẹ̀ sí comment section. Fún ẹ̀yin tí ò bá tí wo movie náà rárá, tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń fi ìgbà àkọ́kọ́ rí wa o, ẹ lọ sórí Àpàkùfọ̀ TV, àwọn ló gbére náà jáde, ẹ má miss o. Ẹ mọ̀ pé any movie tá a bá ti wá bí wá sọ̀rọ̀ nípa, top notch ni o. Àìdédé sọ̀rọ̀ nípa movie tí ò bá kọ́ni lọ́gbọ́n, tí ò bá kọ́ni lóye àti tí ò bá pààyàn lẹ́rìn náà, gbogbo ẹ̀ ló ń rìn pẹ̀lú ra wọn. Fún ẹ̀yin tó bá ń rí channel fún ìgbà àkọ́kọ́, ẹ gbọ́wọ́lé subscribe button o, torí bí láti máa sọ ìgbà tí apá kẹta náà bá jáde o. Ẹ má miss any part of the movie o. Ẹ tara ṣàṣà kẹ́ ẹ lọ wo apá kìíní dé orí apá kejì fún ẹ̀yin tí ò bá tí wò. Ẹ dẹ̀ bá wa drop ẹ̀ sí comment section. Kí lẹ rò pé ó máa ṣẹlẹ̀ nínú apá kẹta? Òṣèré wo lẹ nífẹ̀ẹ́ sí jù? Èmi Àpá ni o àti Àníkẹ́ Àmì. Ẹ jẹ́ ká mọ̀ ní comment section. Ó dìgbà, kẹ́ ní nice day.